Bọ̀dá Àṣìṣì kọ́ yìí. Bọ̀dá Àṣìṣì, bọ̀dá Ọlá, àwa mú àwa sí.
Yeah, orúkọ mi ni Abdulaziz Ọlọ́ládé Ìjàdùadé, táwọn èèyàn máa ń pè ní Ọlá. A wà ń bí lénìí láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá wa Alhaja Táyé Lolú, torí ìyá dáadáa ni wọ́n. Nígbà tí wọ́n wà láyé, wọ́n tọ́ wa, wọ́n fi ọ̀rọ̀ òbí sí wa létí lọ́pọ̀lọpọ̀, wọ́n tọ́ wa sọ́nà tí à ń tọ̀ lénìí tí kò dẹ̀ hun wá. Tí mo bá ń sọ̀rọ̀ wọn láìmọye ibòmíì, nígbà tá a tiẹ̀ mọ̀ wípé ó máa ṣe ní kíákíá báyìí, mo máa ń sọ wípé mo rántí ọjọ́ tí ó yẹ kí irú àwa náà ti di olóògbé, tó yẹ kó ti máa ní nígbà ayé lágbájá, àmọ́ akitiyan ìyá yìí lórí wa tí wọ́n fi tọ́jú mi ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn ó pọ̀. A dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, ẹ̀yìn wọn ò ní dàrú, bójú wọn ò ṣe dàrú, Ọlọ́run ò ní dẹ̀ ẹ̀yìn wọn rú láṣẹ Ọlọ́run, torí pé ìyá mi ni wọ́n, wọn kì í ṣe ìyá ìkejì mi, because téèyàn bá wò mí àti àṣírí dáadáa dàbí ìbejì ni. So ìyá mi ni wọ́n jẹ́. So àwa síbí lónìí láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá wa ni. Ọlọ́run á dẹ̀ bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́. Ẹ ṣé gan.
Wọn má wàá jẹ́ ìwọ bàjẹ́ ńgbà kọ̀ọ̀kan. Bisimilahi rahman rahim. Kúlú wallahu ahad. Àwọn bàbá wa tí wọ́n wà nínú ilé, Ọlọ́run jẹ́ mi wọ́n gbó o. Àfọlásìkò àfìgbẹ́ lọ àlàáfíà ara bá ní pẹ́ka ìwé kéèké ara wọn. Má wàá jẹ́ wọ́n fojú sunkún ọmọ báyìí. Ìṣẹ́kù tó sẹ́wọ̀n kù, má sẹ́wọ̀n kù torí àárẹ̀, má sẹ́wọ̀n kù torí fìtínà, má sẹ́wọ̀n kù torí àdánwò. Ọlá ìyá nábì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn ṣe ámì fún wọn. Àwọn bàbá tí ìyàwó yìí fílẹ̀, àwọn là ń ṣàdúrà fún. Ẹ jẹ́ àṣẹ Ámìnà fún wọn. Bísímíláì náà àtẹ̀yìn náà. Gbogbo àwọn ọmọ olóògùn látòkè délẹ̀, ọlọ́ba ní kí ó ti yẹ o. Ń ṣe bí ìyá kò lè dàbí ìyá. Nígbà tí ànábì ti ń sọ̀rọ̀ ìyá, ànábì dákọ̀ ìyá lẹ́ẹ̀mẹ́ta. Arákùnrin kan lọ bá ànábì, ó ní man ahabu nasi bi husni sahaba ya Rasulallah? Qala ummu, qala summa man, qala ummu, qala summa man, qala ummu. Ànábì dákọ̀ ìyá lẹ́ẹ̀mẹ́ta. Tó ń túmọ̀ sí pé ibi tí ìyá máa ń di lára kò tún sẹ́ni tó lè di mọ́ tí ìyá ó ti bá ti lọ. Àwọn afọláṣìkò yà fi bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀yọ́ ọmọ olóògùn látòkè délẹ̀, ọlọ́run máa ní dúró tì yín Ọlọ́run. Lẹ́yìn ikú ìyá yín, májì sí yóò wálé Ọlọ́run. Lẹ́yìn ikú ìyá yín, májà sí yóò wálé Ọlọ́run. Lẹ́yìn ikú ìyá yín, májà sí yóò wálé Ọlọ́run. Lẹ́yìn ikú ìyá yín, kò wá tẹ́ díẹ̀ àti sọ pé yẹn náà ní ràgà ààbò gbogbo àdánwò bẹ́ẹ̀ téèyàn fi wá máa di atọrọjẹ májò ṣẹlẹ̀ sí yín Ọlọ́run. Kò kan Ọlọ́run. Ẹlòmíín bẹ́ẹ̀ ní ayé, ó ti lówó yìí kò sì lówó.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.